Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkókò yìí sọ fún gbogbo èèyàn ọmọ ìyá mi nílé lóko pé kẹ́ ẹ jọ̀ọ́, fẹ́ kẹ́ ẹ share fídíò yìí. Àwọn ọlọ́pàá kan wà ní ọ̀dọ̀ wa ń bí báyìí, wọ́n máa ń dúró sí Ọlọ́jọ̀jọ̀ ní Òwòrò. Let me tell you something, èmi ò bẹ̀rù ikú o. Ìjọ tí wọ́n bá ti mú mi, ìjọ náà lọ́lọ́run kọ̀wé ẹ̀ pé wọ́n mú mi nìyẹn. Bí wọ́n bá pa mí, wọ́n pa Jésù now. So ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn ò fẹ́ ṣe nìyẹn. Wọn ò gbàgbọ́ wípé what is going on in Nigeria, it is part of what God asked them to come and do. So wọ́n separate ara wọn from whatever that is going on. Wọ́n believe pé àwọn ò fẹ́ stay ní orúkọ wọn. Kò dé ṣe bẹ́ẹ̀, wọn ò fẹ́ kú ni wọ́n ṣe sá sẹ́yìn. Listen, ẹ̀ ń ṣí, that is not the assignment God gave to you. Iṣẹ́ tá à ń ṣe yìí, listen to me, anything can happen. Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run tá à ń ṣe yìí, we can die at any time. Kò sẹ́ni tí kò ní kú. We can die at any time, any fucking time. Jọ, mi ò fẹ́ rojọ́ púpọ̀ nínú fídíò yìí o. Ohun tí mo kàn fẹ́ jẹ́ kó o ṣe ni pé bá mi send kínní ìdé tó máa fi débi tí authority wà. Gbogbo ibikíbi kí authority Nàìjíríà bá wà tí wọ́n ti lè wá rí àwọn ọlọ́pàá yìí kó, kò sí ní everyday ló máa ń wà bẹ́ẹ̀ ní Ọlọ́jọ̀jọ̀. No, that is where I am living. Mi ò nídìí láti máa bo ibi tí mò ń gbé náà. Tí wọ́n bá wá padà, tó wá dé, tó láwọn wá mú mi, ọlọ́jọ́ ti dé nìyẹn. I continue with it. Pé Jésù náà kú, ló gbàgbé ẹ̀. Mi ò ní bẹ̀rù kankan tí mo fẹ́ máa rò nípa ikú. Mo ti sign yẹn pẹ̀lú Jésù ní ìjọ tí ó ti pè mí wípé dọ́ wòlíì ni wọ́n yóò sì jẹ́. Ìjọ náà ni mo ti sign agreement yẹn. Mi ò ní ìdí láti bẹ̀rù ikú kankan. Mi ò bẹ̀rù ẹnikẹ́ni. Mi ò bẹ̀rù ẹni tí mo fẹ́ jíṣẹ́ fún sẹ́ẹ̀. Àní Ọlọ́run gangan tó rán mi níṣẹ́ ni mò ń bẹ̀rù. Ó sì kú kí n kú sípò òtítọ́ o, ju pé kí n kú sí ipò irọ́ lọ. Ètò pé ibi tí mò ń lọ ó ju ibi tí mo wà yìí lọ. Ọ̀run dájú ayé lọ. I'm so happy when anything happen to me. If it is tó pé mò ń sọ òtítọ́ yìí ni, I am okay. Ní Ọlọ́jọ́jọ́ gan ní Òwòrò, ní Ọlọ́jọ́jọ́ bus stop ní Òwòrò, ẹ bá àwọn ọlọ́pàá yẹn ń bẹ̀. Kí ló máa ń ṣe? Wọ́n dúró síbẹ̀. Ok, tó bá tẹ̀ pé wọ́n wà on assignment, fine, but àwọn dúró síbẹ̀, wọ́n wá park mọ́tò sí ibẹ̀, wọ́n wá máa ṣọ́ mọ́tò tó fẹ́ gba ibì kan tí wọ́n pè wọ́n wè. Ibẹ̀ yẹn ò ní signboard o. Mo ti bá wọn jà, mo dídí lọ kojú wọn tá a jà tí gbogbo ibẹ̀ yẹn kún fún èrò ní ó ti tó bí ẹ̀mẹ́ta lórí ẹ̀. Nígbà tó yá, wọ́n ní kí n lọ ṣe signboard síbẹ̀. Mo wá lọ ṣe signboard yẹn fúnra mi tó pé mi ò, I cannot con, mi ò lè gbà á. Ẹ ń mú àwọn èèyàn ní ọ̀nà tí kò tọ́. Èèyàn fẹ́ da ibẹ̀ yẹn, kò sí signboard níbẹ̀. Iṣẹ́ tí ní pé go back, it is one way, but wọ́n á jẹ́ kó da ibẹ̀. Tó bá ti lọ tán, wọ́n wá máa fi mọ́tò máa lé lọ, ọ̀kadà, wọ́n wá máa fi lé ẹni yẹn lọ, wọ́n wá máa fi lé. Tó bá ti mú, wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ti ṣe é bẹ̀ fún ẹni tó wá bá mi láti Èkìtì rí. Tọ́ba láwọn ò gbowó, ẹni yẹn sọ 5,000 lọ́rọ̀ máa gbà. Wọ́n bẹ̀rẹ̀ sí kó ti lọ, àwọn máa mú lọ sáláwúsá kìíní kan ìsìn one way ìní kan ìṣòro kan ìrọ̀rọ̀ rẹ̀. Èmi dẹ̀ ti sùn kẹ́ni yẹn tó dé. Èmi kàn dé, ń bọ̀ láti Èkìtì ni. Ẹni yẹn lọ da ọ̀nà yẹn, bọ́ ṣe mú nìyẹn. Ẹni yẹn san ₦2,000 fún wọn. Mo tún débẹ̀, mo ní, "You don't know me." Ó ní, "I don't know you. You don't know Baba Confam." Ó ní, "I don't know you wey be say you go dey pass, you no go drop make you give us something." Ṣé wọn ò dówó iṣẹ́ wọn ni? Listen to me, look at tẹ́yìn àwọn ọ̀gá yín. Tọ́gá yín bá ń dọ́ fídíò yìí, kó máa tẹ́tí gbọ́ o. Ṣé ẹ ò sanwó iṣẹ́ fún wọn ni? Kí ni reason tí mo máa fi fọ́lọ́pàá lówó? Tell me. Ṣebí mò ń ṣiṣẹ́ tèmi, mò ń gbowó iṣẹ́ tèmi, àwọn náà ń ṣiṣẹ́ tiwọn. Àbí kí ló ń dúró sójú títì fún tí wọ́n pera wọn lọ́lọ́pàá? Kí ló wà nínú station tí wọ́n pera wọn ní ọlọ́pàá fún yín? Màmá wẹ́, jẹ́ ká jọ gbọ́rọ̀ yìí náà, ká jọ gbé yẹ̀wò. Ẹ share fídíò yẹ̀yẹ́ ó dọ́dọ̀ wọn o. Wọ́n gbọ́dọ̀ kó àwọn ọlọ́pàá yìí gangan. Wọ́n gbọ́dọ̀ there must be justice fún gbogbo àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn.
Èní yìí, èní ìtẹ́rí tó jẹ́jọ́ Monday yìí, lẹ́ni yìí, wàláì, ó kọ́ pé I am on the business. Wàhálà jatijati tó ń ṣẹlẹ̀ láàrin àwọn agitator yìí, a ṣì a wà nínú àwọn meeting kan lórí ẹ̀. Mo kàn fi wọ́n sílẹ̀. Àìmọye mọ́tò lọ trap tó jẹ́ kó wọ ibẹ̀ yẹn. Ọba ti wọ bẹ̀ báyìí, wọ́n á gbé ọ̀kadà pẹ̀lú ìbọn. Òkè tí gbogbo yín ò bá lè sọ̀rọ̀, ṣé èèyàn kan ò ní sọ̀rọ̀ níjọ́ tí wọ́n bá lọ ríru ẹni bíi tèmi? Ṣe pé wọ́n mọ èmi, wọn ò lè lé mi ń bá gbàbẹ̀, wọ́n mọ̀ pé mo máa fa wàhálà. Tó bá wà lọ rí ẹni bíi tèmi tó ń bá wọn fa wàhálà, tó lọ yìnbọn fún, tó pa ń jọ yẹn, ìjọ yẹn tó máa dìde, wọ́n ti pààyàn kan, wọ́n ní oyè yáyẹ dá yeyeye, oyè yáyẹ dá iyú yáyẹ dú ọ̀ṣẹ́ kò ti pa tán kó tó pààyàn. Jẹ́ ká jáde ká sọ̀rọ̀. Kò sóhun tí wọ́n lè ṣe. Ohun tí mo mọ̀ ni mo máa táṣì fídíò kọ̀ dùn wípé mo máa gbé sórí YouTube, ṣùgbọ́n mi fídíò yẹn, mi ò mọ bí mo ṣe lè kó pọ̀, mi ò mọ bí mo ṣe lè kó pọ̀ ló máa ń dùn. Ṣùgbọ́n ẹ lọ sórí work, orí Facebook mi, Ṣómùyíwá Ọlọ́ládé Àlàbá, ẹ máa bá ń bẹ̀ ní orí Facebook. Bàbá Confam ní Ṣómùyíwá Ọlọ́ládé Àlàbá. Ẹ wá dé Kóìkì, ẹ lọ sórí Kóìkì Media, ẹ gbọ́dọ̀ bá gbogbo àwọn post yìí ń bẹ̀ náà, ẹ rí fídíò wọn bẹ̀. Mo ìjọ kan, mo dídì dúró báyìí, mo wá ń fídíò wọn bó ṣe ń lé mọ́tò yẹn lọ. Ó dẹ̀ fẹ́ gbowó lọ. They only do it to escalate money from people. Ẹ̀yin ọ̀gá wọn, ẹ máa gbọ́, ẹ lọ kó wọn, kẹ́ ẹ fi wọn, kẹ́ ẹ jẹ́ kí ẹ prove out that police, it is not in that way. You are there to correct people. You are not there to trap them to enter into that road where there is no signboard. Ó wá jẹ́ kó wọ bẹ̀ tó bá ti wọ bẹ̀ tó, wọ́n máa lé wọn sẹ́, wọ́n máa lé wọn lọ, a máa lé wọn lọ. Mo ti ní mi ò, mo ti lọ report wọn fún ọ̀gá wọn. Mo ti lọ sí station tí mo lọ report. Ọ̀gá wọn pè wọ́n, ṣùgbọ́n tó wá pé ọ̀gá wọn ṣiṣẹ́ ń tòótọ́ ni, kò jẹ́ kí wọ́n sì tún máa trap mọ́tò. Mo lọ síbẹ̀ several times. I have been in that station to tell their DPO or whosoever that is there, which is their boss. But if their boss tí wọ́n bá ṣiṣẹ́ yẹn ń tòótọ́, kò jẹ́ kí wọ́n continue bẹ́ẹ̀. Nítòótọ́, mo dẹ̀ ṣe signboard yẹn dà tó yá lọ́tún ní signboard tí mo ṣe, sign yẹn ò jáde síta dáadáa. Wọ́n tún pè mí, mo ṣe signboard síbẹ̀. Mo ṣe signboard, I did the signboard of one way. Wọ́n ti ní kò correct. Ọ̀nà yẹn wà confusive. Ọ̀nà tí mo sọ yìí wà confusive. Kí ìjọba kó bá wa tètè dá sí, kí ẹ dẹ̀ jẹ́ kí you should bring those police to book, kí ẹ jẹ́ kó yé wọn pé police, it is not in that way. They are using ọlọ́jọ̀jọ̀ in Oworoshoki, Lagos. They are using that area to escalate money from people that does not know that road. Ọ̀pọ̀lọpọ̀ àjèjì ló máa ń wá tẹ́ pé wọn ò mọ̀nà yẹn, wá kọ̀ wọ ọbẹ̀ ni wọ́n fi sílẹ̀. Tó bá ti débẹ̀ tán, wọ́n á lọ máa lé kiri. Ẹ kọ̀ lọ, you just go there if you are. Ẹjọ́ tó bá ti dí ọ̀dọ̀ ọ̀gá wọn, ẹ kọ̀ rán àwọn èèyàn lọ síbẹ̀, kẹ́yẹ́ kọ́kọ́ dúró kọ́ máa wò wọ́n. Ẹ rí wọn kọ́kọ́ dúró síbẹ̀ kọ́ máa wò wọ́n. You will see bó ṣe ń lé àwọn mọ́tò pẹ̀lú bọ́n ẹni tí kò mọ̀nà, ẹni tí kò, wọn ò fi one way sí. One way tí mo tún ṣe, mi ò mọ ohun tí wọ́n ṣe sí, bí wọ́n tún lọ parẹ́ ni, bí wọ́n tún lọ parẹ́ ni. Wọ́n wá tún wọ́n ń pè mí pé kò ṣó mọ́. Please, I need justice. Let there be justice. Let there be justice for these people that these policemen are escalating money from their hand. Please let there be justice. Share the video. Don't hold it. Let it get to the authority. God bless you. Once again, my name is Baba Confirm JP. Mi ò bẹ̀rù ẹnikẹ́ni. Bí wọ́n bá mú mi lénìí, kí n sọ fún yín, ọlọ́jọ́ ti yá nìyẹn. I continue with my life. I continue with my life. Thank you. Jésù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.